Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
I, Olúṣẹ́gun Ọbásanjọ́,
Do solemnly swear
do solemnly swear
that I will be faithful
that I will be faithful
and bear true allegiance
and bear true allegiance
to the Federal Republic of Nigeria.
To the Federal Republic of Nigeria.
Oṣù karùn-ún, ọjọ́ 29 ọdún 1999, ó jẹ́ ọjọ́ kan pàtó tí ó jẹ́ ọjọ́ mánigbàgbé ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Preserve
Ọjọ́ yìí ni àwọn ológun gbé ìjọba fún àwọn alágbádá. Ìdùnnú àti ayọ̀ náà sì ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà ní ọjọ́ tí à ń sọ yìí. Ọ̀pọ̀ èèyàn náà ni ó kóra jọ nínú orin pẹ̀lú ẹ̀rín ní ẹ̀kẹ́ wọn àti tayọ̀tayọ̀ láti darapọ̀ mọ́ àkókò àjọyọ̀ náà tí àwọn ológun gbé ìjọba fún ààrẹ tẹ́lẹ̀ rí tí ó sì fi ìgbà kan jẹ́ ológun, ìyún Olùṣègùn Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́, ẹni àkọ́kọ́ tí ó jẹ́ ààrẹ alágbádá lẹ́yìn bíi ọdún 26 tí àwọn ológun fi ṣe àkóso orílẹ̀-èdè Nàìjíríà. Púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó fẹ́ẹ́ gbàgbọ́ wípé irú ọjọ́ náà kò lè wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo èèyàn náà ni ó sì fẹ́ nítorí ọjọ́ náà wípé ọjọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ti ń retí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì kùn sí pé orílẹ̀-èdè Nàìjíríà yóò gun òkè àgbà.
Nígbà tí àwọn ológun tí ọ̀gágun Abdulsalami Abubakar tí wọ́n ń ṣe olórí wọn nígbà yẹn, tí wọ́n gbé ìjọba sílẹ̀ fún ti alágbádá tí ó jẹ́ àti ààrẹ nígbà yẹn, tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó jẹ́ tí ó di ààrẹ, inú àwọn ènìyàn dùn lọ́pọ̀lọpọ̀. Kò tiẹ̀ ń ṣe pé ìdùnnú yẹn pé bóyá ó pin sí apá ti ìhà ti ìwọ̀ oòrùn, ìyẹn ní ilẹ̀ Yorùbá tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ti wá. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ wípé wọ́n jáde, tó jẹ́ wípé wọ́n fi ìdùnnú wọn hàn. Tẹ́ bá dẹ̀ rí ètò ìdìbò yẹn náà, máa rí wípé ńgbà tí ètò ìdìbò yẹn wáyé, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tú yáyá, tí wọ́n tú yàyà síta, tí wọ́n dìbò. Ìdí tí wọ́n dẹ̀ fi tán, tínú wọ́n dẹ̀ fi dùn tí wọ́n fi jáde bẹ́yẹn ni wípé ìrírí wọn láti nǹkan bíi ọdún 1985, nígbà tí ààrẹ ológun Ibrahim Babangida tí wọ́n ti dé orí àlééfà, tó jẹ́ wípé gbogbo láti inú wàhálà kan sí kejì ni, pàápàá ní ọdún 1994 nígbà tí ààrẹ ti ológun Sani Abacha tó jẹ́ wípé ó di olórí orílẹ̀-èdè wa. Nígbà yẹn, oríṣiríṣi wàhálà ló ń wáyé. Ó jẹ́ ìgbà àkọ́kọ́ ní orílẹ̀-èdè wa tó jẹ́ wípé wọ́n kọ́kọ́ pè wá tí àwọn nǹkan tó ń pè ní failed state, ìyẹn àwọn orílẹ̀-èdè tó ti kùnà ní àgbáyé, tó jẹ́ wípé wọ́n ka orílẹ̀-èdè wa mọ́ àwọn orílẹ̀-èdè wọ̀nyẹn. Àìmọye àwọn àjọ ní àgbáyé bí irú Commonwealth fún àpẹẹrẹ, bí United Nations àtàwọn àjọ míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó jẹ́ wípé wọ́n fi òfin dè wá ńgbà yẹn pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, nǹkan báyẹn, ètò ọrọ̀ ajé o, kò pé ẹ gbọ́dọ̀ kí kó nǹkan ọrọ̀ ajé yín wá o, pé ẹ gbọ́dọ̀ wá. Wọ́n fi òfin dè wá ńgbà yẹn látàrí ìgbésẹ̀ tí ìjọba ológun gbé. Ojoojúmọ́ ni ẹ̀mí dẹ̀ ń bọ́. Tẹ́ bá wo ayé tí ìjọba alágbádá ṣẹ̀, máa rí i pé àti ẹ̀ láwọn ẹ̀ lè ráwọn ológun nígboro ní bó ṣe rí ní láyé ìgbà yẹn. Láyé ìgbà yẹn, àwọn ológun wà nígboro tó jẹ́ wípé ojúmọ́ kan ò lè mọ́ kí ogunlọ́gọ̀ ẹ̀mí kó má sọnù.
Irú ọjọ́ bíi oṣù karùn-ún ọjọ́ 29 kò fẹ́ẹ̀ wọ́pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ kò sí bí a ó ṣe sọ ọ̀rọ̀ ọjọ́ náà tí a kò ní mẹ́nuba ọjọ́ 12 ọdún kẹfà ọdún 1993 tí gbogbo èèyàn mọ̀ sí June 12 Abiola Day. Ọjọ́ mánigbàgbé ní June 12 ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìṣọ̀kan ohun kan pẹ̀lú ayọ̀ àti ìdùnnú àti àlàáfíà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n fi dìbò yan olóògbé Moshood Kashimawo Abiola. Àwọn kan ní pé ìdìbò ọjọ́ náà lè má fẹ́ẹ́ wáyé mọ́ Ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àsìkò ìdìbò náà, mi ò rò pé ó lè sí ètò ìdìbò tí àwọn èèyàn máa jáde ní ọ̀pọ̀lọpọ̀ láti wá dìbò fún ẹnikẹ́ni bẹ́ẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́, torí pé ní abúlé ni o, ní ìgboro ni o, ní gbogbo ibi tí àwọn èèyàn ti ń dìbò, gbogbo ẹ̀ kún bí ọjà ni, torí pé àwọn èèyàn ti rí wọn, ó jẹ́ èèyàn tí gbogbo ìlú fẹ́, àti Haúsá ni o, àti Ìgbò ni o, àti Yorùbá ni o, gbogbo wa la fẹ́ Abíọ́lá nígbà yẹn láti jẹ́ kó ṣe ààrẹ lọ. Ẹ wá rí gbogbo tí even níbi tí ní North gan tí wọ́n ti ń gbé èèyàn tó ń díje pẹ̀lú ẹ̀ jáde, ẹ rí i pé gbogbo ibẹ̀ ni Abíọ́lá ti wọlé, torí pé ó ti ṣiṣẹ́ sílẹ̀, ó ti ṣiṣẹ́ sílẹ̀, ó ti tọ́jú àwọn ènìyàn, ó ti náwó sí gbogbo àwọn ènìyàn. Àwọn tí mọ̀ wípé ẹni kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń wá owó, ó ti ní owó, ó dẹ̀ fẹ́ tú ìlú ṣe ni. So ìgbà yẹn, èrò ọ̀pọ̀lọpọ̀, kò sí èèyàn, kò sí ẹlẹ́yìn tá a ti ṣe láti ìgbà tí Abíọ́lá, táwọn ọ̀pọ̀lọpọ̀ jáde láti dìbò bíi tìgbà tí Abíọ́lá jáde láti dìbò.
Mo ní àsìkò yẹn, mo wà ní ìlú London, mo ń ṣe iṣẹ́ kékeré kan nípa ìwádìí tí à ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ ní yunifásitì tiwa. Ṣùgbọ́n kí n tó lọ náà, a dìbò nílé. Mo dẹ̀ rántí pé inú gbogbo àwọn ọmọ Nàìjíríà ó ṣe bí ẹni dùn ní ìjọ yẹn. Mo rántí pé ìgbà yẹn a kàn ń tò sí ẹ̀yìn àwọn tí a bá fẹ́ dìbò fún ni, kò sí pé àwọn inú ilé ahéré kan tí a máa lọ dìbò. Mi ò mọ̀ bó ti ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ní àsìkò yìí kò dàbí pé ìjàmbá kankan àbí èyí tó jẹ́ tó rànlẹ̀ púpọ̀ tó yẹn ó ṣẹlẹ̀ ní gbogbo orílẹ̀-èdè. Kò sí ìjà, kò sí àwọn kan ń gbé àdá, wọ́n ń léèyàn, wọ́n ń ṣe kankan. Ó dẹ̀ dàbí pé ìgbà tí èsì ìbò yẹn jáde, MKO Abiola ni wọ́n dìbò fún, láì ṣe pé ilẹ̀ Yorùbá nìkan, ó wọ ibi tá a máa pè ní Middle Belt àti ilẹ̀ Àríwá náà. A ti gbọ́ pé ní ìlú ẹnìkejì tó ń jọ ń figagbága tó fà, Abiola tún ó tún tayọ níbẹ̀ náà, tó jẹ́ pé ó rí ìbò ju tó fà gan ní ìlú Kano àti ní East. Mo rántí gbà yẹn.
Lẹ́kọ̀ọ́ lágbègbè mi tèmi wà, àwọn èèyàn jáde rẹpẹtẹ, wọ́n dìbò tinú tọkàn láì fowó bọ̀ wọ́n nú, wọ́n fi ẹ̀dùnnú wọn hàn. Bóyá yẹn náà wá jẹ́ n tó dáa o tàbí tí ò dáa o, ayé ní ó sọ, kì í ṣèmi o. Ṣùgbọ́n àwọn èèyàn jáde, wọ́n dìbò, wọ́n fẹ́ ẹ̀dùnnú wọn hàn sí ẹni tá a rò pé ó gbégbá orókè nínú ìbò yẹn, in the person of Ọ̀gbẹ́ni MKO Abiola.
Àwọn ohun ìyàlẹ́nu tí ó wáyé níbi ìdìbò náà pọ̀ o. Yàtọ̀ sí pé ó jẹ́ ọjọ́ ìdìbò tí ó ní àlàáfíà jù ní orílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ náà jẹ́ ọjọ́ tí àwọn ọmọ Nàìjíríà dìbò fún ẹni tí ọkàn wọn yàn láì wo ẹ̀sìn tàbí ẹ̀yà. Ǹjẹ́ ẹ mọ̀ wípé MKO Abiola àti igbákejì rẹ̀ mùsùlùmí ni àwọn méjèèjì? Kò tán síbẹ̀ o, ìdìbò yìí jẹ́ àkọ́kọ́ tí a kò rí irú rẹ̀ rí tí kò sí ìjà kankan àbí màgòmágó ní ọjọ́ ìdìbò.
I tire for this problem, I tire for life, oh. Guinea, no work, no food, no house, no life. The small water dem dey bring na so so dirty dey full am. The small money I dey get na so so transport dey chop am. Abba, school o, na headache, hospital no work. I tire for life, oh. My brother, Wetin you dey think o, my sister? Help don come, SDP, MKO, Kingibe, action! MKO, Kingibe, SDP, progress. Abiola na the hope o, SDP na the party to solve our problem and better our life o. MKO, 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 action! Abiola, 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 progress. Na him be the hope o for better tomorrow.
Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí èsì eléyìí tí ó jẹ́ ti ìdìbò tí wọ́n dì, kò bọ́ sí ipò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà títí di òní. Èyí náà ni ó mú kí ọ̀pọ̀ èèyàn máa béèrè kí ni ìdí rẹ̀ gangan tí ìjọba ológun Ibrahim Babangida kò ṣe gbé ìjọba lé MKO Abiola lọ́wọ́ nígbà tí ó wọlé.
Ó yẹ kó wá sọ àpapọ̀ èsì gbogbo àpapọ̀ ìbò tó ń rí káàkiri láti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ìjọba ológun gbà yẹn, tí mo rántí pé Babangida tó pè rẹ̀ nígbà yẹn, ó pè rẹ̀ president, ló bá ní kíní kan o tó yé àwọn mélòó kan, ó jẹ́ bí ewu táwọn bá sọ ẹni tí ó gba ìbò kíní nínú ìbò. Kí ló jẹ́, kí ló jẹ́ àmọ́. Ìgbà tó ṣe bí ọjọ́ 2 tó di pé àwọn èèyàn fi ẹ̀dùn wọn hàn káàkiri tó ń wọ́de. Mo tún rántí pé wọ́n pe àwọn kọ̀ọ̀kan náà bíi lọ́balọ́ba. Wọ́n ní kí wọ́n máa wo fídíò móhùnmáwòrán ní Aso Rock. Tí wọ́n bá dé bẹ̀ tí wọ́n á ní, "À, nǹkan táwọn rí, ó ṣe bí kàyéfì, àwọn ò lè sọ, àwọn ò lè. Kí lẹ rí?" Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo rò pé àwọn Nigerians rò tí wọ́n fi dẹ́kun ìwọ́de wọn ni pé democracy dá lé lórí ìbò gbogbo aráàlú. Kò sínú constitution pé tí ọba kan, ọba mélòó kan àbí àwọn èèyàn kéréje kéréje tó jẹ́ bí ọ̀rẹ́ sí president àbí olórí orílẹ̀-èdè, kí wọ́n sọ pé àwọn rí nǹkan kan tí ó jẹ́ pé àwọn méje mẹ́sàn-án kan nínú mílíọ̀nù Nàìjíríà, wọ́n rí nǹkan tí gbogbo wọn ò lè rí. Àwọn èèyàn rò pé àyíníke tó tó eléyìí pé ẹni tó bá dẹ̀rù pé òun gbọ́n ju aráàlú nígbà míì bóyá òun gan ni baba ńlá òmùgọ̀. So ó dà pé ọ̀rọ̀ yẹn yé àwọn aráàlú jù yẹn lọ.
Nígbà èèyàn fẹ́ contest fún election, ẹ gbà láyè kó, ẹ gbà láyè kó, ẹ gbà láyè kó díje, ẹ gbà láyè kó ṣe primary, ẹ gbà láyè kó díje, ẹ gbà láyè kó wọ́n ṣe election kó dìbò. So wá dìgbà kan sọ result èèyàn tó wọlé, ẹ ní pé ẹ ní sọ result mọ́ nítorí pé ó dà pé ó yà wọ́n lẹ́nu pé ẹni tí wọ́n mọ̀ pé ó lè wọlé, wọ́n mọ̀ wípé àwọn èèyàn nífẹ̀ẹ́ tó mọ̀ ṣe rò pé mọ̀ ṣe rò ńgbà yẹn. So ìgbà tí ó dẹ̀ wọlé tán, ó yà yàn lẹ́nu wípé òun ò jẹ́ kó débẹ̀. Àwọn ológun tó wà níjọba ńgbà yẹn, wọ́n ní wọ́n jẹ́ kó wọ́n fẹ́, àwọn ò fẹ́ kó débẹ̀ torí pé wọ́n rò pé ẹ mọ̀ pé tí gẹ́gẹ́ bá ṣe tí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀gágun Babangida kò tí ì jáde kó sọ fún wa wípé ìdí báyìí ni nǹkan tó báyìí báyìí ló ṣẹlẹ̀ tí ó fi jẹ́ kí òun gbéjọba sílẹ̀ fún Abíọ́lá ńgbà yẹn. But ọ̀pọ̀lọpọ̀ ṣe èèyàn kan ṣà ń sọ ni wípé bóyá àwọn kan lè ò fẹ́ kó débẹ̀ o, àwọn kan lè ò fẹ́ kó débẹ̀ o. But mo sì mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà kan sì béèrè lọ́wọ́ Babangida kó tó kú wípé kó sọ ìdí pàtàkì tí ó fi gbéjọba fún Abíọ́lá.
Torí lára nǹkan tá a gbọ́ ńgbà yẹn tá a sì wò ó ní pé nígbà tí wọ́n ń ka ìbò yẹn lọ, ó ti ẹ̀kọ́ ti fi ojú mímu hàn wípé olóyè Moshood Kashimawo Abiola òní ò wọlé. Ó tiẹ̀ ti wọlé ni torí bò tiẹ̀ ti ju ti akẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ta kàngbọ̀n lọ. So àwa ò tiẹ̀ wá mọ̀ pé ìjọba ológun ní èrò míì fún wa. So nígbà tóun náà sì ti rí i pé Abiola náà dà pé ó ti fi mú fínlẹ̀, ó ti rí i pé wọ́n fẹ́ da ìjọba ológun fẹ́ dọwọ́ rú, ló ti sáré lọ sí Ọ̀dọ̀ ẹ̀yin oníròyìn náà gbà yẹn ló ti lọ bẹ̀rẹ̀ sí sọ pé à òun lòun tayọ o, torí pé ó sọ wípé òun lòun tayọ, òun níjọba ni wọ́n rọra fi ṣe ìkẹ́wọ́. So ọ̀kan nu. Èkejì, ní ọdún 1998, mo wo ìsọ̀rọ̀ǹgbèsì ìtakùrọ̀sọ láàrin ọ̀gágun àti olórí orílẹ̀-èdè ńgbà kan rí, Ibrahim Babangida, ní orí ẹ̀rọ móhùnmáwòrán Galaxy ni wọ́n ṣe ìbánisọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ live. Ó sọ ọ̀rọ̀ kan tí n sì ní gbàgbé gẹ́gẹ́ bí olùkọ́ ẹ̀kọ́ ìtàn. Ó ní tí ó bá di ọjọ́ iwájú, àwọn akẹ́kọ̀ọ́ ìtàn wọn ò mọ ìdí tí wọ́n ṣe gbégi lé ìbò June 12. I was wondering, mo ṣe ìròrí pé ó ṣe máa jẹ́ bẹ́ẹ̀. So ọ̀rọ̀ ń ta kókó, àwọn èèyàn wọ́n sì wà láyé, à ń láti lọ́ wọn nífun kan tó lọ. Ìdí tí wọ́n ṣe já èròǹgbà àti ìgbẹ́kẹ̀lé àwọn èèyàn kulẹ̀, èyí tí wọ́n fi ṣèkẹ́wọ́, òun làwa gbọ́.
Àjọ kan ló yẹ kó polongo ìbò, ṣùgbọ́n ilé ẹjọ́ ó dájọ́ nígbà yẹn pé ìbò tẹ́ ẹ dì yìí o, ẹ gbọ́dọ̀ polongo ẹ̀. Ìdí nìyẹn tí wọn ò fi polongo Abíọ́lá gẹ́gẹ́ bí ẹni tó gbóríyìn nínú ètò ìdìbò. N tó wá ṣẹlẹ̀ láàrin presidency àtàjọ òdìbò àti ilé ẹjọ́ kò lè tó wa lójú, wọn èé kọ̀yún nùwé, inú àwọn òṣèlú ló wà. Ṣùgbọ́n gbogbo èèyàn lórí nǹkan tí Yorùbá ń pè ní ojúmọ́ tó yónú ìdodo níjàjẹ ara, pé ẹni tó gbégbá orókè nínú ìdìbò yìí rèé o. Ṣùgbọ́n òfin ti sọ pé ìjọba ni ó sọ, bíjọba ò bá wá sọ, tájọ ìdìbò ò sọ, tí kóòtù sì ni wọ́n mọ̀ sọ, ta ló tó sọ bẹ́ẹ̀? Èmi ò tó, ìwọ ò tó. Bọ̀ nǹkan tá a mọ̀ ni pé ẹnìkan ó lọ òkè rẹpẹtẹ, ẹnìkan ò tó, ojú sì mọ tó yónú, ìdodo ń dájẹ́ ara. Tá a bá gbé lórí òṣùwọ̀n, a sọ pé MKO Abiola òun ni ó bá jẹ́ president. Ṣùgbọ́n òfin òun ló nílùú, kì í ṣe èèyàn. Òfin sì sọ pé ó dìgbà báyìí tí èèyàn báyìí bá sọ pé báyìí ká tó lè mẹ́ni tó win. Ibẹ̀ ni wọ́n ti ṣe ó jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tìró. Ojú tiwa ò tó gẹ́gẹ́ bíi tíṣà, ojú àwọn olóṣèlú ló tó, àwọn wọn sì lè sọ ohun tó ṣẹlẹ̀.
Tí ẹ kò bá gbàgbé, ẹgbẹ́ òṣèlú méjì ní ìjọba ológun Ibrahim Babangida gbà láti kópa nínú ìdìbò ọ̀hún. Lóòótọ́ ni ọ̀pọ̀ Nàìjíríà kò fi ọkàn sí ìdí tí ó fi jẹ́ pé ẹgbẹ́ òṣèlú méjì yún Social Democratic Party (SDP) àti National Republican Convention (NRC) nìkan náà ni ó kópa níbi ìdìbò náà. Àmọ́ àwọn olóyè ní àkọ́kọ́ náà sọ wípé gbogbo ìgbésẹ̀ tí ìjọba ológun Ibrahim Babangida ń gbé kò lè yọrí sí rere. Gbogbo ọ̀nà tí ìjọba náà ń gbé láti gbé ìjọba lé fún àwọn alágbádá náà ni ó jẹ́ ti ẹ̀tàn.
Ẹ má gbàgbé pé ní ọjọ́ 31 ọdún 1983, ẹ̀yìn oṣù kejìlá ọdún 1983 ni àwọn ológun ni wọ́n jáde nígbà yẹn tí wọ́n gba ìjọba, tí wọ́n fipá gba ìjọba lọ́wọ́ ti ààrẹ tó jẹ́ ti ìjọba alágbádá, ìyẹn Alhaji Shehu Shagari. Nígbà tí wọ́n dẹ̀ gba ìjọba yẹn, Ní ọwọ́ wọn, wọ́n jẹ́ kó yé wa pé ìdí táwọn fi gba ìjọba ò ní wípé ètò ìjọba tiwantiwa yẹn ò pé pàápàá ìdìbò tó ṣẹ̀ wáyé tó ṣẹ̀ gbé ààrẹ Shehu Shagari wọlé lẹ́ẹ̀kejì, pé ìdìbò yẹn pé kò fi pé púpọ̀ nínú àwọn orílẹ̀-èdè Nàìjíríà lórí wípé ìbò yẹn ò pé kì í ṣe ìbò tó jẹ́ wípé ó lọ déédéé. Yàtọ̀ sí yẹn, wọ́n tún wá jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ ti ìwà ìbàjẹ́ nípa ti ọ̀rọ̀ owó yẹn táwọn olóyìnbó ń pè ní corruption, pé ó ti jẹ wá, pé ó ti jẹ àwọn ọmọ orílẹ̀-èdè wa lógún, pé wọ́n dẹ̀ wá jẹ́ kó yé wa pé àwọn ti wá ń sin o láti ṣe ìyípadà ẹ̀. Ṣùgbọ́n ńgbà tí ààrẹ ológun yẹn tó dórí àléfà yẹn, ààrẹ ìyẹn ọ̀gágun Muhammadu Buhari, ńgbà tó dórí àléfà, wọn àti igbákejì ẹ̀ ńgbà yẹn, ọ̀gágun Ìdíàgbọn, àwọn méjèèjì wọn sọ fún wa pé ọjọ́ báyìí ni àwọn máa gbé ìjọba lẹ̀. Púpọ̀ nínú àwọn ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ ń gbé, àwọn ọmọ orílẹ̀-èdè wa rí gẹ́gẹ́ bíi pé bóyá bíi pé ọwọ́ pé ìjọba tí wọ́n ti le jù. Ìdí nìyẹn tó jẹ́ pé ńgbà tí ààrẹ ológun àná, ìyẹn ọ̀gágun Ibrahim Babangida, tó jẹ́ wípé tó gbàjọba, tó fipá gba ìjọba ní ọdún 1985, inú púpọ̀ nínú ọmọ orílẹ̀-èdè wa ló jẹ́ wípé ó dùn. Inú wọn dẹ̀ dùn látàrí pé ńgbà tí ààrẹ yẹn dé, kò tiẹ̀ sọ fún wa pé bóyá àwọn tiẹ̀ gbàjọba nìkan bí àwọn ti ìjọba ti àná ti ọ̀gágun Buhari bí wọ́n ṣe ṣe. Ó jẹ́ kó yé wa pé àwọn wá o, ṣùgbọ́n àwọn máa gbé ìjọba padà fún alágbádá, pé ìdí táwọn fi gbé ìgbésẹ̀ yẹn ni wípé wọ́n rí wípé ìjọba tó kúrò táwọn gbà táwọn lé kúrò, pé wọ́n ò gbé ìgbésẹ̀ láti pé kí ìjọba alágbádá kó lè padà wá. Ó dẹ̀ jẹ́ kó yé wa pé ó máa padà wá. Láti ìgbà yẹn, wọ́n ń gbé ìgbésẹ̀ tó jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà lérò pé bóyá òótọ́ ni wọ́n fẹ́ gbé ìjọba fún alágbádá. Ṣùgbọ́n tẹ́ bá wo púpọ̀ nínú àwọn ìgbésẹ̀ wọ̀nyẹn, kì í ṣe ìgbésẹ̀ tó jẹ́ wípé ó máa jẹ́ kí ètò ìjọba tiwantiwa àbí ètò tí ìyẹn tá a mọ̀ sí democracy kó lẹ́sẹ̀ ńlẹ̀. Nítorí pé tó bá jẹ́ wípé ìjọba fẹ́ gbé ìgbésẹ̀ yẹn lọ́nà tó tọ́ ni, ó yẹ kó jẹ́ wípé wọ́n máa tì sáwọn ará ìlú pé ó dá o, ẹ lọ dá ẹgbẹ́ òṣèlú yín sílẹ̀. Tẹ́ bá ti dá ẹgbẹ́ òṣèlú yẹn sílẹ̀, ẹ mú wá pé ohun tíjọba máa ṣe ni pé wọ́n máa ti gbé àwọn èròjà kan kalẹ̀ pé ẹ gbọ́dọ̀ rí pé ẹ ní nǹkan báyìí, ní nǹkan báyìí. Àwọn tó bá ti ní, ìbáàjẹ́ 10, ìbáàjẹ́ 12, àwọn méjì, àwọn gbogbo wọn ló yẹ kán fún ní ìwé àṣẹ láti dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀. Nígbà tí ìjọba ààrẹ ológun àná yẹn, ààrẹ Ibrahim Babangida, tí wọ́n dẹ̀ wá jẹ́ kó yé wa pé àwọn ti ṣetán o láti gbé ìjọba padà fún alágbádá, púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè wa ló jáde tí wọ́n dá ẹgbẹ́ òṣèlú kan tàbí òmíràn lẹ̀. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, wọ́n tiẹ̀ jáde ńgbà yẹn tí wọ́n tiẹ̀ dá ẹgbẹ́ tiwọn náà lẹ̀, kó dá pé a tiẹ̀ fẹ́ ní ẹgbẹ́ òṣèlú tiwa. Àwọn oríṣiríṣi ẹgbẹ́ náà wọ́n dá ẹgbẹ́ tiwọn sílẹ̀ tí wọ́n dẹ̀ ń lérò wípé bóyá ìjọba máa fọwọ́ sí i. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, ìjọba wa jẹ́ kó yé wa pé ìjọba wa gbé àwọn ìgbésẹ̀ tó jẹ́ wípé ó máa rí dájú wípé àwọn tó jẹ́ pé ìjọba tó jẹ́ lọ fọwọ́ sí nìkan ló jẹ́ wípé wọ́n máa ní ìwé ẹ̀rí yẹn. Ìgbésẹ̀ àkọ́kọ́ tí wọ́n gbé tó tí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú míì tí wọ́n ò ní ni wípé wọ́n ní wípé ní gbogbo agbègbè ìyẹn tí wọ́n ń pè ní wọ́ọ̀dù kankan ní orílẹ̀-èdè Nàìjíríà ó, pé gbogbo ẹgbẹ́ òṣèlú yẹn, pé wọ́n gbọ́dọ̀ ní ọmọlẹ́yìn níbẹ̀ tán dẹ̀ máa rí dájú pé ọmọlẹ́yìn wọn lélẹ̀, tán dẹ̀ máa fi lè sọ fún ìjọba pé àwọn làwọn ní àwọn nǹkan wọ̀nyí. Ohun tí yẹn sọ wá ní pé kò sí ẹgbẹ́ kan tó jẹ́ pé ó máa wà ń gbà yẹn tó jẹ́ pé ó gbọ́dọ̀ ní, bóyá ní ilẹ̀ Haúsá o, ní apá àríwá, ní apá ìwọ̀ oòrùn, àbí ní gúúsù, àbí ní ìlà oòrùn, pé wọ́n gbọ́dọ̀ ní gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ẹ̀yìn orẹ́yìn, ìjọba wa jẹ́ kó yé wa wípé ẹgbẹ́ òṣèlú méjì péré ló kún ojú òṣùwọ̀n. Ẹ má dẹ̀ gbàgbé pé ẹgbẹ́ òṣèlú yẹn, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìjọba ò ṣe lọ́nà tó jẹ́ wípé wọ́n fi máa lè ní òmìnira. Kì í ṣe ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí lákọ̀ọ́kọ́ ná, ìjọba ló jẹ́ wípé ó ń fún wọn ní owó. Ìjọba ló jẹ́ wípé ìyẹn tó ń pè ní funding, ìjọba ló jẹ́ pé àwọn gangan náà fún wọn ní owó. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá fúnyàn ní owó, ẹni yẹn náà ló máa ní ọ̀rọ̀ tó pọ̀ jù lórí yálà ẹni tó máa di ipò kan tàbí òmíràn mú.
Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀ láàrin ọdún 1993 títí di ọdún 1999. Ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó kú ní àsìkò tí àwọn ọmọ Nàìjíríà jáde fún ìwọ́de. Ìdí tí ìjọba ológun fi kọ̀ láti gbé ìjọba lé Babangida lọ́wọ́, tí ó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi wà nínú ìdíbàjẹ́ títí di ọdún 1999. Èyí tó burú jù náà ni wípé ọ̀pọ̀ èèyàn ńlá ni ó pàdánù ẹ̀mí wọn ní àsìkò yìí.
MKO Abiola pàdánù ẹ̀mí rẹ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ náà ni ìyàwó rẹ̀ Kudirat Abiola pàdánù ẹ̀mí rẹ̀. Ó ní ọ̀pọ̀ ìgbà tí wọ́n fi ti MKO Abiola mọ́ inú ẹ̀wọ̀n tí ìjọba ológun Sani Abacha sì ń fi ṣe ìjọba lé àwọn ọmọ Nàìjíríà lórí.
I'm being arrested. I'm just going out now with the police.
Ìlú dàrú débi pé níwọ̀n oṣù 12 nílùú Nàìjíríà yìí, iṣu pẹ̀yìn kò ta, àgbàdo tàpẹ́ kò gbó, ọmọge gúnmú, ọmú gbẹmọ láyà, gbogbo ọ̀gẹ̀dẹ̀ tó yẹ kó mọ̀ sọ àgbagbà wẹ̀rẹ̀ ni wọ́n ń so. Ìlú ò fọ́rọ́rọ́ lójú títì, àwọn òṣìṣẹ́ ni o, àwọn ọmọléèwé gíga ni o, tó fi jẹ́ ti girama, gbogbo wọn wọ́n fárígá lọ́dọ̀ tiwa ní. A mọ̀ pé níhà àwọn kan imú ni wọ́n yín sí wọn, ṣùgbọ́n ohun tiwa tá a sọ pé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, òun ló làmìlaka jù lórílẹ̀‐èdè àti gbogbo ayé. Àwọn èèyàn ò fẹ́ràn rẹ̀ rárá rárá bí wọ́n ṣe kọ̀ tí wọn ò díje ìdìbò yẹn, tí wọ́n dẹ̀ sẹ́ni tó win fún wa.
Ó dùn àwọn èèyàn tí ò ń ṣe kékeré o, torí pé àwọn èèyàn ti gbé ọkàn wọn lé, wọ́n dẹ̀ yan ẹni tí wọ́n fẹ́, ẹni tí wọ́n dẹ̀ fẹ́ yẹn, àwọn ìjọba ológun wọ́n tẹ̀rì, wọ́n dẹ̀ da ìbò wọn nù. Àwọn èèyàn ti gbé ẹ̀mí wọn lé ìbò náà torí wọ́n ti nígbàgbọ́ wípé ìbò náà ni yóò yọ àwọn ní oko ẹrú ìjọba ológun amúnisìn nígbà náà. So ó fa ọ̀pọ̀lọpọ̀ ìjàngbọ̀n bíi ìjà ẹlẹ́yàmẹ̀yà, bíi ká para wa, pípara ẹni, bíi sísunlé, bíi ká kán ba nǹkan àlùmọ́nì àti àlùmọ́nì àwọn èèyàn jẹ́. Ó dùn àwọn èèyàn o, torí àwọn èèyàn sun ẹkún kíkorò nítorí pé ẹni nǹkan tí wọ́n yàn ni, ẹni tí ọkàn wọn yàn ni, ìjọba ológun sì yàn wá jẹ. Ìdí ẹ̀ di bá a ṣe ń sọ̀rọ̀, kò sẹ́ni kankan tó mọ̀. So àwọn èèyàn wọ́n bí wọ́n ṣe ìdáhùn wọn, ó lágbára, ó lágbára. Ẹni tó bá Yorùbá ní pé ẹni tí wípé Ọ̀pẹ Ìjàyè nìkan ló lè ro ogun, ló lè ròyìn ogun Ògúnmọ́lá. Tó bá ṣe pé Ọ̀pẹ Ìjàyè lè sọ̀rọ̀ ni, kì bá ròyìn ogun Ògúnmọ́lá. Ẹni tó sojú ẹ̀ nígbà yẹn ló lè sọ. A lè jáde, gbogbo wa ìséde ó mú wa kódà àti jẹun. Mo ti ẹ̀ rántí níbi tó le dé, kónílé ó gbélé wà, àwọn èèyàn ò lè lóko, wọn ò lè lódò. A fẹ́ lè jẹra wa torí kò sí nǹkan kan tá a lè rà jẹ nígbà tí èèyàn ò bá lè lóko. Tí ìgbà yẹn mo ti ẹ̀ mọ̀ pé igi tútù máa ń jóná. Àwọn èèyàn fi igi tútù tán fi dáná tán fi ẹ wo, ó dùn àwọn èèyàn torí nínú ìtàn Nàìjíríà di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a tí ì nírú ìdìbò tó sì dáa tí ò mẹ́ẹ̀ rárá bí irú ìdìbò yẹn, torí pé gbogbo wa la dì í, gbogbo wa la dẹ̀ la yan ẹni yẹn. So ó dùn àwọn èèyàn.
Àwọn ènìyàn, àwọn ajìjàgbara, wọ́n ní wọ́n ní gbà àfi tí Abíọ́lá bá débẹ̀. Ìgbà la fi rí àwọn NADECO, tá a fi rí oríṣiríṣi àwọn human rights tán ní pé òkè pé wọn ò ní gbà àfi tí Abíọ́lá bá débẹ̀. Àwọn international organizations, àwọn náà ní pé wọn ò ní gbà àfi tí Abíọ́lá bá débẹ̀. Ṣùgbọ́n láàárín ìgbà yẹn, a rí pé there was what I would describe as power struggle láàárín àwọn ọmọ orílẹ̀-èdè yìí, okay, àti àwọn tó wà ní ìjọba. Àwọn ológun wọn náà fẹ́ continue láti máa ṣe ìjọba lọ, àwọn èèyàn ní wọn ò ní gbà. So wọ́n dẹ̀ mọ̀ wípé nǹkan tó ń fa ìgbà tó wáyé tá Abacha tẹ̀ wá kú, wọ́n mọ̀ pé nǹkan gangan tí ó fa rògbòdìyàn ni wípé àwọn kan wà fẹ́ kí Abacha wà níbẹ̀, àwọn kan wà ó ní fẹ́ kí Abiola wà níbẹ̀, kí gbogbo ẹ̀ kó lè tán, ká lè bẹ̀rẹ̀ new chapter.
Ní nígbà tí Abiola, nígbà tí Abacha kú náà ṣe poison Abiola, because gbogbo wa la mọ̀ la pé Abiola kì í kò ṣe aláìsàn, kò sick, kò yẹ ó wà ní meeting pẹ̀lú wọn, wọ́n fún ní tíì ní ó lè gbàbẹ̀ tó lè gbàbẹ̀ kú. So there for me, I would say there was what I would describe as international conspiracy. Okay, wọ́n fẹ́ lo gbogbo ọgbọ́n láti make sure pé wọ́n pa ẹ̀tù sí rògbòdìyàn tó wà ń lọ lórí ẹ̀dẹ̀ Nàìjíríà. Ẹ rí wípé ìgbà tí wọ́n pa Abacha kú, àmọ́ bó ṣe kú, but àwọn náà jẹ́ apple ni. Wọ́n pa Abiola, wọ́n náà mu tíì ni. Wọ́n eliminate gbogbo àwọn méjèèjì tó ń cause problem nìyẹn. Wọ́n wá sọ̀rọ̀ gbéjọba pé àwọn wo gangan náà rò pé ó yẹ kí àwọn ló sọ wípé kì ìjọba yẹ kó tọ́ sí Abiola. Gbogbo alamọ̀ pé ilẹ̀ Yorùbá l'Abiola ti wá. Ìgbà tí Abiola dé pé kí wọ́n jẹ́ kábíọ́lá débẹ̀ torí pé àwọn kan ò fẹ́. Ok, ẹ jẹ́ ká lè pa ẹ̀tù, torí tí wọ́n bá gbé àwọn ẹlòmíì láti ní north àbí tí wọ́n gbé ní east, inú Yorùbá ò ní dùn pé okay, ẹ pa ọmọ wa, ẹ jẹ́ kó débẹ̀, ẹ fẹ́ gbé ẹlòmíì síbẹ̀, ìjà ò ní tán. Wọ́n sì kàn gbé Ọbásanjọ́ pé kó wá ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. So wọ́n lè rí pé okay, ìgbà tán gbé Abiola, tán gbé Ọbásanjọ́ síbẹ̀, àwọn Yorùbá náà rí pé okay, at least ọmọ wa kú, ọmọ wa síbẹ̀, ó ṣe kọ́ pẹ̀lú pé tù sínú àwọn èèyàn kankan díẹ̀. Ẹ rí pé ìgbà tí Ọbásanjọ́ débẹ̀, ó gbé àwọn ìgbésẹ̀ kan. Ó ní gbogbo àwọn èèyàn tó bá ti ní political appointment nínú ìjọba ológun pé wọ́n lọ fẹ̀yìntì. So ọ̀pọ̀lọpọ̀ ológun ló lọ ńgbà yẹn tó yẹ pé wọ́n lọ fẹ̀yìntì, torí pé ó mọ̀ wípé táwọn yẹn bá ṣe wà níjọba, wọ́n ní owó ọmọ èèyàn láti ṣe kù tó lè fi mú ìjọba alágbára kúrò bẹ́ẹ̀, kán fi ìjọba ológun síbẹ̀.
Àkókò ní ìkànnú àwọn ọ̀kọrin tó fòṣèlú mórin kíkọ Nàìjíríà, ẹni tá à ń pè ní Fẹlá Aníkúlápó Kútì. Àkókò ń ló pè ní "Soldier go, soldier come." I mean, ńgbà ẹ gbé Babangida síbẹ̀, àfìbọn jagun tí ń ṣòṣèlú, sójì kan tó lòun ò lọ, awuyewuye wà ń lò ó, lòun gbẹ́sẹ̀ lẹ̀, ó step aside gẹ́gẹ́ bí àwọn ilé ìbò. Ńgbò ó wá lọ, ó gbé Ṣónẹ́kàn bẹ́ẹ̀. Ṣónẹ́kàn dẹ̀ rèé, wọ́n ní kì í ṣèjọba gidi o, wọ́n ní fìdí hẹ́ ni. Ibi títí ń fìdí hẹ́ tí ò jókòó dáadáa lórí àpótí, Abacha wá, ó tún di ọ̀gá ológun míì. Ọlọ́run ló mọ̀ ní ká ikú ó wà láyé, èèyàn ò bá dọlọ́run. Ṣùgbọ́n bọ́lọ́run bá ti ń tó nǹkan ẹ̀, kò sí nǹkan téèyàn ó ṣe. Àmọ́ nǹkan tó pa Abacha o, alẹ́ ọjọ́ kan la gbọ́ pókú. Nígbà ó sì kú báwọn, kò gbọ́dọ̀ sófìfo nùlù. Abdulsalami òun wọbẹ̀ péré péré péré, òun ló wá pàpà pé àwọn ìjọba ìdìbò yàn wọlé. Bàbá sọ lè wá pé Abdulsalam yẹn, òun ló usher in democracy. Ṣé ìbò ń correct bá a ti rí nu?
Ní ọjọ́ 29 ọdún 1999 ní ayọ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà, tí a sì padà sí ìṣèjọba tiwantiwa. Àmọ́ láti ìgbà náà ní orílẹ̀-èdè Nàìjíríà ti ń rákòrò nínú ìṣèjọba. Gẹ́gẹ́ bí a ti gbọ́, àwọn ọ̀jọ̀gbọ́n náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì kó ara wọn jọ tí wọ́n sọ̀rọ̀. Kò sí ìjọba eléyìí tí ó ti ń wá tí ó ṣe lè burú tó, kó lè dàbí ìjọba alágbádá.
Torí pé a mọ̀ pé Awólọ́wọ̀ sọ wípé ní the worst democracy is better than the best military government. A mọ̀ pé ìjọba tiwantiwa, a lè fi wé ìjọba ológun. So inú wa dùn bó tó jẹ́ pé nǹkan tí àwọn èèyàn ń retí kọ́ là ń rí nsìn, torí pé a rò pé ara dẹ̀ wájú lè lọ. Ìgbà ológun gan, a rí ọ̀rọ̀ Boko Haram, a rí ọ̀rọ̀ bandit, a rí ọ̀rọ̀ kidnapping, a rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n a sì dúpẹ́ torí pé a lè sọ̀rọ̀ ńsìn. Àwọn Yorùbá sọ wípé a lè sọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀ orí burúkú, a lè sọ̀rọ̀ ńsìn, a sì lè sọ pé nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́. But lọ́dọ̀ àwọn ológun, a lè sọ̀rọ̀, kò sí èèyàn tó lè sọ̀rọ̀, kò sí èèyàn ó lè sọ̀rọ̀ kó má délé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn pa torí pé wọ́n ń sọ ẹ̀dùn ọkàn wọn fún ìjọba. So but ńsìn, a rí pé a lè sọ̀rọ̀, a lè má ti débi tá à ń lọ o, torí pé èdè àìyedè. Ṣùgbọ́n tá bá jẹ́ pé a ti ń ṣe eléyìí tipẹ́tipẹ́, ká ti máa bára wa sọ̀rọ̀, ká ti máa jókòó lórí rántí, ká ti máa discuss, ọ̀rọ̀ wa ò ní débi tó dé yìí. Mo dẹ̀ gbàgbọ́ pé bó ṣe ń lọ síwájú sí i, Nàìjíríà máa better sí ni.
A dúpẹ́. Ẹ ṣe mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ bá ń rìn kó tó rìn arákòrò, kó jẹ́ arákòrò wa, kó jẹ́ àmọ́ arákòrò wa o. Tá a bá ti ń rákòrò láti ìjọ́ kìíní láti 19 ṣé 1960 kan yẹn, a bá ti débì kan.
So a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ wọ́n ti rákòrò, a fẹ́ dìde ńsìn ni. Ṣùgbọ́n bọ́mọ bá ti fẹ́ rákòrò, ó máa padà rìn. Ṣùgbọ́n ṣe mọ̀ pọ́mọ míì lè rákòrò kó má tètè rìn. Ó dẹ̀ ní nǹkan tóbi ń ṣe tó bá fẹ́ kó rìn. Ó dẹ̀ lórú oúnjẹ tó yẹ kó fún un. Ó lóru eré tó yẹ kó máa bá a ṣe. Oúnjẹ tí wọ́n ń fún democracy yìí kò ní tètè rìn. Ìyẹn ló yẹ ká sọ fún wọn. Wọn ò dẹ́kun kó máa da àárín àwọn èèyàn wa rú pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà àti òṣèlú tó lè tú ìlú àti àwọn tó wà lábẹ́ wọn ni o, tó ní wọ́n jẹ́ military àti àwọn tó jẹ́ òṣèlú gangan tá à ń rí lójoojúmọ́. So tẹ bá béèrè pé kí ni appraisal, àwọn èèyàn ti ń gbìyànjú, wọ́n ti ń ṣe. Kò sí nǹkan tó gbọdọ̀ mú wa rò pé bóyá ká fi eléyìí tá à ń ṣe lẹ̀ pé kí ológun wọlé o. Bàbá ńlá ọlọ́ṣà ló ń jẹ́ ológun. Láti ọjọ́ aláyé ti dáyé, bàbá ńlá ọlọ́ṣà ló ń jẹ́ ológun. Eléyìí, ẹ fún democracy ní oúnjẹ tó yẹ kó jẹ, á rìn, á dàbí ti àwọn ará yòókù, àwọn ìlú yòókù tá à ń rí tó ń jọ wá lójú, tó mú inú wa dùn. Kò sí nǹkan tó ṣe ọmọ Nàìjíríà, kò sí nǹkan kan tó ṣe wọ́n, kò sí nǹkan, kò sí ègún kankan tó wà lórí wọn. Àwọn olóṣèlú náà ló dà wọ́n rú di bá a ti wà yìí.
Tí mo sọ ni pé, ǹjẹ́ ìjọba àdìbòyàn ó ń ṣiṣẹ́ dáadáa? Bí n bá fọ léèbó ni, is democracy working in Nigeria? Ń sọ pé 80% ló gbà. Ṣùgbọ́n ìjọba àdìbòyàn ló ń ṣiṣẹ́, ìṣèlú ò ṣiṣẹ́. Ìjọba àdìbòyàn tẹ́ ń pè ní democracy kò jẹ́jẹ́ fún yín pé èèyàn ò róúnjẹ jẹ o, kò jẹ́jẹ́ fún yín pé èèyàn ò rómi mu, kò jẹ́jẹ́ fún yín pé iléèwé wa ìjọba ó máa san owó oṣù fáwọn olùkọ́, kò jẹ́jẹ́ fún yín pé ọrọ̀ ajé ó dáa, kò jẹ́jẹ́ fún yín pé ètò ìdáàbòbò wà ń lù ú. Democracy ò sọ yún fún yín. Ní tí democracy sọ ni pé òun ò fún gbogbo èèyàn láǹfààní láti sọ̀rọ̀, láti fi inú wọn hàn nípa ìṣèlú, nípa dídi ìlú. So lónìí à ń sọ̀rọ̀, ebí mi mò ń sọ̀rọ̀ yìí, bó bá wù mí mo lè ní Babangida kò ní dáa fún ọ. Wọ́n bí mi dáa kí n sọ bẹ́ẹ̀ láyé ológun. Ọ̀ kí n sọ pé Abacha ẹ̀hànnà ni, ṣé mo lè dánrò èyí wò láyé ológun? Ní tí democracy jẹ́jẹ́ fún yín nìyẹn o, tẹ́ ń pè ní promise. Democracy ò sọ pé ìlú ó dáa, kò sọ pé ilé ó dáa, kò sọ pé ọrọ̀ ajé ó dáa. Ó ní mo ṣe sọ pé, ṣé o mọ̀ pé láàrọ̀ ọ̀rọ̀? Ó ní mo sọ pé tó bá jẹ́ nípa pé ṣáà ń ṣe democracy, àgbègbè òròyìn, ẹ gbogbo èèyàn ló lè sọ̀rọ̀, ó lè bújọba, ó lè sọ nǹkan tó sọ. Ṣùgbọ́n bí ó bá sọ nǹkan tó sọ, àwọn náà ó sọ nǹkan tí wọ́n ó ṣe. Ní tí wọ́n bá sì ṣe yẹn, tí wọ́n ń ṣe títí dèní láti ìgbà yẹn, ìlú ò rọgbọ o. Títí débi pé bó bá tiẹ̀ wá lọ sọ́jà, tó bá bi ìyá lọ́jà, ìyá onírú, ìyá oníyọ̀, wọ́n sọ pé ayé ológun dáa jù sí i lọ. Wọ́n mọ̀ kọrin pé láyé Olúgbọ́n, mo dáborùn méje. Ayé ológun dáa jù sí i lọ, ìlú ò fararọ à ń wò. Tí n bá fi ọ̀rọ̀ yẹn kádìí já, á sọ pé democracy ń ṣiṣẹ́. Ṣùgbọ́n tí democracy promise yín ni gbogbo èèyàn ó máa lè sọ̀rọ̀, yóò sì máa kópa nínú ètò ìdìbò. Democracy ò sọ fún mi pé economy ó dáa, kò sọ fún mi pé polity ó dáa, kò sọ fún mi pé security ó wà. So a ní democracy, a lóṣèlú tẹ́yìn olóògbé máa ń pè ní governance. There is democracy, there is no governance. Ó wá jẹ́ a máa play into nǹkan tó dùn fákan pè tó ní ọkọ ń lọ oko, ó darí ilé, ọkọ ń toko bọ̀, ó darí sóko. Adífá fún wọn nílùú lòdì ẹ̀gọ́, ọmọ aṣẹrúbọ́ba tán, ẹ̀gọ́ ẹ̀gọ́ ló para ìlú lòdì, ọmọ aṣẹrúbọ́ba tán, ẹ̀gọ́ ní ń pa wá Nàìjíríà. Torí ńgbà tó yẹ ká máa pariwo ìṣèlú la fẹ́ o, ẹ̀ṣèlú kó dáa la fẹ́, democracy là ń pariwo. Inú bébà la sì ti ka democracy. Àwa náà ní lọ́dọ̀ wa, ṣùgbọ́n tèèbó là ń tẹ̀lé. Èyí tí wọ́n sọ pé bọ́ bá ti tẹ̀ka sórí bébà, Sùrájù, Yẹ̀kínì, Múfú, àgbẹ̀, ẹ̀tọ́ kan náà ni gbogbo wa ní. Bó ni ẹ ti ń ṣèjọba báwọn? Òun làwọn ọ̀rẹ́ mi kan fi máa ń pe democracy ní ìjọba ìfàgbàfẹ́ nìkan. Tíjọba bá ti wà Tí ọ̀rọ̀ tiẹ̀ àti tèmi tó dọ́gba, ọ̀rọ̀ ọmọdé àtàgbà ó dọ́gba, tẹrú àti tọmọ ó dọ́gba, ọ̀rọ̀ wèrè àtọlọ́gbọ́n tó bá dọ́gba, ẹ ní fàgbàfẹ́ nìkan, òun ló bá wa débi tá a dé yìí. Àwọn èèbó la lọ́ọ́ kọpí. Ẹ mọ́ sọ̀rọ̀ democracy mọ́. Democracy ṣe nǹkan tó dáa. Ìṣèlú dáadáa, governance ni a máa pariwo, kì í ṣe democracy. N táwa rí nu.
Níbi ọ̀pọ̀lọpọ̀ tí rántí ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, eléyìí tí ó gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bí ó ti fẹ́ pé 30 ọdún báyìí tí ó jẹ́ pé wọ́n da ìdìbò àti èsì ìbò eléyìí tí ó gbé Moshood Kashimawo wọlé tí wọ́n dànù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà iná ni kò ní gbàgbé wàhálà, làásìgbò, ẹkún, òṣè, ìrora àti ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n fi ojú winá látàrí wípé wọ́n da ìbò eléyìí tí ó gbé Abíọ́lá wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, àti gbogbo ohun tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti pàdánù látàrí ọjọ́ ọ̀hún. Ó yẹ kí a máa rántí wípé wàhálà ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993 náà ni yóò tún máa wà lọ́kàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà síbẹ̀ nígbà tí wọ́n bá rántí bí ó ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀hún. June 12 náà ni ó tún wọlé dé wẹ́rẹ́ tí ó sì kún ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí wípé ǹjẹ́ ikú Abíọ́lá ní June 12, 1993 àti gbogbo wàhálà ọ̀hún làásìgbò ìgbà náà lọ́hùn-ún, ǹjẹ́ ó tiẹ̀ nípa lórí ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà?
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.